Hey, mommy! To my most beautiful mommy, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ní lágbára ṣe Èdùmàrè. Mommy, I love you so, so much. I love you. I love everything about you. Is it your beauty? Eh? Ọlọ́run, ẹ fine bí èèyàn 100. Ẹ fine bí èèyàn 1,000. Ọlọ́run, ah! Eh. Mommy fine ẹ jọ̀ọ́. Eh? Ọmọ tó sọ lọ́bọ̀lọ́bọ̀. Happy birthday, ma. I love you so, so much. Thank you so, so much for everything you do for me every day. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ẹ wo mummy, aláàánú mi lẹ jẹ́ o. Ah, aláàánú mi lẹ jẹ́. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ṣé gbogbo ìgbà tí máa ń disturb yín ni? Ah, ẹ wo mummy, ẹ ṣé. Èmi náà mọ̀ pé máa ń disturb yín. Èmi fúnra mi gan mọ̀. Ẹ ṣé gan-an ni. Ẹ fi ọjọ́ kan báyìí. Ah, ẹ fi ọjọ́ kan báyìí ta mí nù. Ẹ fi ọjọ́ kan sọ̀rọ̀ sí mi. Ẹ fi ọjọ́ kan, ah, ẹ wo, ẹ ṣé, ẹ ṣé gan-an ni. Gbogbo ìgbà lẹ ń tọ́jú mi, gbogbo ìgbà lẹ ń fi ẹ̀rín sí mi lẹ́nu. Gbogbo ìgbà lẹ ń máyọ̀ mi kún, gbogbo ìgbà lẹ ń ṣe ohun gbogbo fún mi dáadáa. Ẹ ṣé gan-an ni. Mo wá ń gbà ládùrá pé gbogbo ibi táwọn ọmọ yín náà bá wà, wọ́n máa máa ráàánú gbà, wọ́n máa máa róore ọ̀fẹ́ gbà lágbára Ọlọ́run ọba. Mummy, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ẹ wo orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ ṣé gan-an ni. My program in school wouldn't have been a success without you. It would, kí ni mò ń sọ? Kò tí ẹ ní, mi ò, kò ní jẹ́ bí àṣeyọrí láìsí yín bẹ́ẹ̀. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ṣé gbogbo ìgbà ni, gbogbo ìgbà tẹ́ ẹ, ah, ẹ ṣé gan-an ni. Gbogbo ìgbà lẹ ń dìde fún mi, gbogbo ìgbà lẹ ń dìde ìrànlọ́wọ́ lójoojúmọ́ nígbà gbogbo. Ìgbà tí mi ò lérò gan ẹ máa ṣe. Ìgbà tí màá wò pé, ah, kò sí ibi tí mo lè kọjú sí àfi ọ̀dọ̀ ẹ, àfi ọ̀dọ̀ Ọlọ́run àtẹ̀yìn nìkan. Ẹ máa dìde fún mi ṣáá ní lójoojúmọ́ ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ mi kò sú yín rí báyìí lẹ́ẹ̀kan. Ẹ ṣé gan-an ni, mummy, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọmọ yín náà leléyìí o. Graduate yín leléyìí o. Graduate yín leléyìí o. Ẹ ṣé gan-an ni. Láti HND 1 títí dé HND 2. Ah, ọdún, ó ti ń lọ bí ọdún 3 báyìí tí mo ti mọ̀ yín. Ojoojúmọ́ lẹ̀ ń dá sí. Ojoojúmọ́ ni ìwà yín tan ògo Ọlọ́run sí lójoojúmọ́. Ah, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ẹ fi ọjọ́ kan sọ pé, ah, bóyá mo financially embarrass yín rí rárá, rárá, rárá. Kàkà kí ẹ sọ bẹ́ẹ̀, máa sọ pé, ah, èjì rẹ ó dáa, ó dáa, ó dáa. God will do it. Ọ̀rọ̀ mummy nìyẹn. Mummy á sọ pé God will do it. God will do it. And indeed, God has done it. Ẹ ṣé gan-an ni. Mommy, God will bless you. God will bless the works of your hands. God will bless you. God will enrich your pocket. You will never lack. You will never know sorrow. Èmi rèé o, Táyé lolú yín o. Ah, mummy, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ah, your family is so special to me. Ah, gbogbo àníyàn mi k'Ọlọ́run gbé mi dé ibi tí mo fẹ́ kí Ọlọ́run kó gbé mi dé. Ah, mummy, hey, ẹ má worry. Kò ń ṣe àwọn uncle àti aunty nìkan lọmọ tẹ́ ẹ bí o. Ah, rárá, rárá, rárá. Àwọn ọmọ tẹ́ ẹ bí pọ̀, àwọn ọmọ tẹ́ ẹ bí ó pọ̀. Tèmi náà bá bẹ̀rẹ̀ sí ń bímọ ní ìsìn, grandma lẹ jẹ́ o. Ah, mummy, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ẹ kú ojoojúmọ́, ẹ kú ìgbà gbogbo, ẹ kú ìrànlọ́wọ́, ẹ kú ìfẹ́. Ah, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Mo rántí ìgbà tí first day tí màá kọ́kọ́ meet yín. Mo ń charge fóònù mi lọ́jọ́ yẹn. Mo ò gbé call. Ẹ tún wá message mi ní, ah, "Good afternoon. This is from North Carolina." Mi tẹ̀lé, ah, mi lè gbàgbé o. A fẹ́ ṣe wì ní láti North Carolina. Mo sáré pè padà nítorí, ah, mo pé, eh, àti ìlú òkèèrè. Mo sáré pè. Mo wá ń sọ pé okay, ah, bóyá kí ẹ san 5,000. Ìgbà tẹ́ ẹ tí wá dá mi lóhùn dáadáa, mo rò pé, ah, àbí torí pé owó fẹ́ lé mummy lọ ni. Mo ní, ah, bóyá kí ẹ tún san 3,000. Èmi ò dẹ̀ mọ̀ pé lọ́kàn yín ẹ̀ ń rò pé, ah, báwo ni mo ṣe máa ṣiṣẹ́ ₦3,000? Iṣẹ́ yẹn ò lè dá. Ìyẹn yẹn ẹ mọ̀ bí ọmọ yìí mo ewì ké. Ah, ẹ wá ń sọ fún mi lọ́jọ́ yẹn ní, ah, don't worry, I will pay you ₦10,000. Please Do a very good job for me. Bẹ́ẹ̀ ṣe ń sọ lọ́jọ́ yẹn pé please do a very good job for me. Jọ̀ọ́ bá mi ṣe dáadáa o, bá mi ṣe dáadáa. Mo máa polówó ẹ̀ fáwọn èèyàn tó wà níbí báyìí. Bá mi ṣe dáadáa. Mo bá yín ṣe iṣẹ́ yẹn tán, inú yín dùn. Ẹ gbàdúrà fún mi, ẹ ní, "Ah, mo pass expectation yín." Bí a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ah, mummy, ẹ ṣé gan-an ni. Ṣé bóun náà ni iṣẹ́ ti di, ẹ ti dọ̀pọ̀ ló ti dèrò báyìí. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé gan ni aláàánú mi, ẹ ṣé gan ni. Happy birthday, mommy. Thank you so much. God bless you. God bless all that you do. God bless you, ma. Ẹ ṣé gan ni aláàánú mi, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ó yá mummy, ó yá ká lọ fẹsẹ̀ rajó. Ká lọ fẹsẹ̀ rajó báyìí because today is your birthday. Today is your birthday, ma. Happy birthday, mommy. Happy birthday to you. Mo yìn ọ́ lógo. Hey. Mo yìn ọ́ lógo. Ibi ó sì mí dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Jésù o, mo yìn ọ́ lógo. Yeah. Ibi tó sì mí dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀. Yeah. Mo yìn ọ́ lógo. Ó lẹ́nà. Mo ní nítorí mi sí so ìwọ̀n ọ̀la o. Mo ní bẹ́ẹ̀ náà ni. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn. Hey. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn. Mo ní bẹ́ẹ̀ Elizabeth ló ń sọ bẹ́ẹ̀, Elizabeth ló ń dúpẹ́. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ń ṣògo. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ń ṣògo. Ó ṣé, ó ṣé o, ó ṣeun Olúwa. Ó ṣeun Olúwa. Àwa dúpẹ́, ó ṣé o, ó ṣeun Olúwa. Ó ṣé o, ó ṣeun Olúwa. Mo ní bẹ́ẹ̀, ah, onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Mummy, bó ṣe ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó ṣe ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa sìrègùn o. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa béèrè owó. Onídúró mi, ẹ ṣeun o. Mo ní ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Mo wá ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba.
Ijó yín dà? Ẹ́ Ọlọ́run tó sọ agbègbè yín di ńlá. Ọlọ́run ọba tó yí ìtàn yín padà. Ọlọ́run ọba tó mú ẹ̀rín jáde láti ẹnu yín. Mo ní ṣe bẹ́yìn náà rèé. Ẹ̀yin tá a bá tà ká fi ra àtùpà ọba. Mo ní ṣe bí adé ọba rèé lórí yín. Mo ní bẹ́ẹ̀ ni, Olúwa ni, iṣẹ́ Olúwa ni. Mo ní bẹ́ẹ̀, ẹ̀yin tá bàtà ká fi ra àtùpà ọba. Adé ọba rèé lórí yín o, àwa bá yín dúpẹ́. Hallelujah. Hey, thank you, thank you, Lord. Hey, thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Nínú ayé mọ́mí, thank you, thank you, Lord. Hey, thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Ó ṣé Jésù, hey, tó fìfẹ́ ńlá dá yín sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Ó wo Olúwa láàánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá yín sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ó ṣé, ó ṣé Jésù tó fi ìfẹ́ ńlá dóyin wọlá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Ó wù ọ́ láàánú rẹ̀ o, ó fìfẹ́ ńlá dá yín sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Mọ́mí, mo bá yín dúpẹ́. Ọ̀pọ̀ ló ti kú, hey, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ ń bẹ nílé ìwòsàn, wọ́n ké títa ríro, ọ̀pọ̀ lẹ́nu wọn ò lè jẹ́, ọ̀pọ̀ lè jẹ́ ṣùgbọ́n kò sówó, ọ̀pọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n, a ò fi yọ wọ́n o, bàbá rere. Ó ṣé Jésù, àrí àánú gbà o. Àánú ni. Ayaya. Ó ṣé Jésù, àrí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mọ́mí. Ó ṣé Elizabeth, ó rí àánú gbà o. Ah, ó ṣé Ayọ̀ Òyìnwọlá rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ijó ọpẹ́ lẹ̀ ń jó. Ah, ah. Mọ́mí, ijó ọpẹ́ lẹ̀ ń jó. Ẹ ò ní bá wọn, ẹ ò ní bá wọn jíjó ẹlẹ́yà. Ijó ọpẹ́ lẹ̀ ń jó, ijó ọpẹ́ lẹ̀ ń jó. Ijó ọpẹ́ lẹ̀ ń jó. Ẹ ò ní bá wọn, ẹ ò ní bá wọn jíjó ẹlẹ́yà. Ijó ọpẹ́ lẹ̀ ń jó. Olúwa ṣeun púpọ̀ púpọ̀, àwa ń dúpẹ́. Hey. Nítorí pé kólóbó òróró yín kò gbẹ, kò yẹ fún yín, bẹ́ẹ̀ kò ṣòfò. Olúwa ṣeun. Àánú Olúwa dúró títí láéláé. Ebi ò pa yín, òrùn ò pa yín, wàhálà ò dé bá yín. Ah! Àwọn ọmọ yín wà lálàáfíà, ilé yín wà lálàáfíà, ẹbí yín wà lálàáfíà, ọkọ yín wà lálàáfíà, gbogbo ìjọ Ọlọ́run pàápàá ń bẹ lálàáfíà. Olúwa ṣeun. Hallelujah. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ọjọ́jọ́ ayọ̀ fún yín. Ọjọ́jọ́ ayọ̀ fún yín o. Ọjọ́jọ́ ayọ̀ fún yín lónìí. Ọjọ́jọ́ ayọ̀ fún yín. Òní lọ́jọ́ ayọ̀ My sweet mommy. Ìgbà ọdún ọdún kan ní lágbára ṣe Èdùmàrè. Mummy, ẹ ò ní ṣánkú o lágbára Ọlọ́run Ọba. Ẹni tó bá ní kẹ́ má dé, òun lẹ̀ ní dé bá lágbára ṣe Èdùmàrè. Happy birthday to you. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Tí bá sọ ẹ ṣé gan ni látòní títí dọ̀la. Ah, fún ipa ribiribi tẹ́ ẹ kónú ayé mi. Ah, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ o. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. I can't wait to see you. I can't wait to meet you. I can't wait to see that beautiful and glowing face. Ah, mommy fine. Ẹ fine ju àwọn ọ̀dọ́ gan lọ. Kí ló dé? Beauty pọ̀, ẹwà yìí pọ̀. Ẹ mummy, ẹwà yìí pọ̀. Ṣé pupa yín ni ká sọ ni? Ah, ọmọ. Abájọ òun náà daddy máa ń kúlé lórí lójoojúmọ́, òun daddy máa ń kúlé lórí, so ah, I understand. Happy birthday, ma. Long life and prosperity is your portion in Jesus' name. Your children's children will surround your table in the name of Jesus. Ẹ máa gbá àwọn ọmọ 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 yín jó lágbára Ọlọ́run Ọba. Ẹbí yín kankan ò ní yàgàn, ilé yín ò ní yàgàn lágbára ṣe Èdùmàrè. Happy birthday, ma. Happy birthday from your daughter, Ayélolú Akéwì. Happy birthday, ma. Happy birthday from your daughter, T&K Voices. Happy birthday, ma.